Views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Ẹ kú déédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ ìkànnì Wo TV, níbi tá a ti ń ṣe gudugudu méje tòun yàyà mẹ́fà tọ́dẹ̀ ń ṣe nínú igbó. A tún ti dé, àwa náà rèé gẹ́gẹ́ bí ìṣe tiwa. Ẹ ti mọ̀ wá lànà kó tó dé ni o, àwa náà kọ́, Elédùmarè ọba òkè ní tó. Ètò ọ̀hún náà ló balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín o, gẹ́gẹ́ bí àdéhùn tiwa wípé a ò ní jẹ́ kójú yín kétí yín ó di sí gbogbo ohun tó bá yẹ kẹ́ gbọ́ sí, bẹ́ẹ̀ náà la ò ní fi jújú èyí tó bá jẹ́ ọ̀rọ̀ kọ̀rọ̀ tó bá jẹ́ kẹ́ mọ̀ sí kẹ́ gbọ́ sí, a ò ní fi bò yín lójú. Tó ẹ bá ń ké sí wọn lákè, ẹ bá ń ké sí wọn lóko, ẹ ké sí wọn lọ́wọ́ àrọ̀gún àga, ẹ bá ń poníwẹ̀, ẹ bá ń pẹ́ lẹ́yìn pé a tún ti dé o, bàbá wò ó lórí ètò tòní, torí pé ìta tún gbé wá lónìí ara kéńgé ni. Èyí tí mo mú wá fún yín lórí ètò tòní ara ọ̀tọ̀ tún ni. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀ tẹ́ fẹ́ kájọ jẹ̀gbádùn ètò tòní, ìfarabalẹ̀ lètò tòní o. Kẹ́ bá ń farabalẹ̀ gbọ́, kẹ́ máa bá ń fi làákàyè dé, nítorí ọlọ́gbọ́n ló bàbá lùlà gidi gbó, ọlọ́gbọ́n èèyàn ni wọ́n ló máa ń jó, ọmọrùn èèyàn ni wọ́n ló máa ń mọ̀ ọ́. Ẹ jẹ́ àjọ gbádùn ètò tòní. Ẹ máa bá mi láìkè ètò tòní, ẹ máa bá mi ṣíà ẹ, ẹ lọ́ọ̀fù ẹ jọ̀ lọ́ọ̀fù ẹ, torí àwọn àtìláàwí ni o. Ẹ jẹ́ ká máa ra wa létí níbẹ̀rẹ̀ ètò, torí àwọn kan wà níkọ̀rọ̀ ibì kan tí wọ́n ò fẹ́ kẹ́yìn tẹ́ ń gbádùn àwọn ètò wa máa gbádùn àwọn ètò wa bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn ẹ̀ lọ́lọ́kan jọ̀kan. Tó lórí ètò lónìí, ìrìn àjò mẹ́ta náà la fẹ́ rìn o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ níṣe tèmi pé èmi àkọ́kọ́ máa tọ́ka. Ọlọ́run ló ṣe mí látọ́ka lórí ètò. Mo gbọ́dọ̀ kọ́kọ́ sọ àwọn igun orígun tá a máa tẹ̀ lórí ètò tòní. Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ ẹ̀sùn àti ìdájọ́ èyí tó wáyé ní ilé ẹjọ́ lọ́ṣun níkirè lórí ìṣẹ̀lẹ̀ ikú ọmọdébìnrin kan tó jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ LASU, Favour Ọládélé, ọmọ tó ti wà ní àkàsọ̀ ìkẹrin 400 level, tí àwọn tí wọ́n ń sáré owó, tí àwọn tí wọ́n ń pòpò ọlà, gẹ́gẹ́ bí mo ṣe ń tẹnumọ́ ní gbogbo ìgbà yìí pé kò sóògùn owó, kò sí ọ̀nà kan, ọ̀nà Àbújá kan sí ọlà àláyé. Ìyẹn àkọ́kọ́ o. Ẹ̀ẹ̀kejì, ìrìn tá a máa rìn òun nìyí tó ní í ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọdé méjì, àwọn ọmọ ọdún 13 sọmọ ọdún 15, tí wọ́n tún jẹ́ obìnrin atẹ̀yìntọ̀, tí wọ́n wá dá bí ọgbọ́n, tí wọ́n lò bí ète, tí wọ́n fira wọn pamọ́ fódìdí ọjọ́ 3, tí wọ́n dẹ̀ ń pelé pé àwọn òbí pé wọ́n ti jí àwọn gbé ní àbí kan, pé káwọn òbí owó wá kí wọ́n wá san owó ìtanràn káwọn ò lè gbà yọ̀ǹda. Ẹ jókòó lórí ètò kẹ́ máa bá ń bọ̀ o, ẹ gbọ́ wìrìwìrì. Ìyẹn bí Ọlọ́wọ́n ọba kejì, bí Ọlọ́wọ́n ọba kẹta rèé. A sọ fún yín lórí ọ̀rọ̀ Apostle Suleman wípé ìwádìí sì ń lọ, ọ̀ríkìníwí tó lọ́ọ̀rìn ó ń lọ lábẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe lórí ètò tí mo ṣe kọjá wípé lọ́dún tó kọjá ní déédéé ọjọ́ kẹjọ ni àbí ṣe ẹ̀hún October 21, ìkọlù kan ṣẹlẹ̀ tó wáyé tí wọ́n kọlù Apostle Sulaimon, àmọ́ torí kò yọ, àmọ́ tí orí ò ṣe àwọn tí lára àwọn tí wọ́n tẹ̀lé wọn jáde, torí ò ṣe wọn lóore. Ṣé ó ti yé yín? Olóbó lórí nǹkan tó jẹ́ tún ṣẹlẹ̀ báyìí. Mo wà lórí ètò lónìí pẹ̀lú ẹ̀, mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tó ẹ wà lórí ètò pẹ̀lú mi lónìí, ẹ pín ètò yìí o, kẹ́ ẹ dẹ̀ máa bá mi láìkí ẹ̀. Bẹ́ẹ̀ bá ń wò lórí amóhùnmáwòrán yín gẹ́gẹ́ bá a ṣe máa ń rán wa létí, ẹ náwó mú fóònù yín o, ẹ lọ sórí YouTube yín, ẹ ti rí ka likeness wọn ṣó tí wọ́n tẹ̀ tí wọ́n Tí wọ́n sàlámì síbẹ̀, ẹ̀yin ẹ gbọ́wọ́lé lórí, á mú àmì búlù jáde fún yín, èyí tó túmọ̀ sí pé ẹ ti bá wa nífẹ̀ẹ́ sétò nìyẹn. Tó ẹ já bẹ̀rẹ̀ ètò báyọ̀ látòrí alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀mí èèyàn, tó ní ṣe pẹ̀lú ọkàn ṣíṣèjẹ. Ẹ gbọ́, èmi á máa sọ fún yín pé bọ́rọ̀ bá kọjá ẹ̀ tó bá kọjá ẹkún tó. Favour Ọládélé, ọmọ 400 student level àbí 400 level student tó jẹ́ akẹ́kọ̀ọ́ Lagos State University tí wọ́n mú tí wọ́n padànù nítorí pé a fẹ́ ṣoògùn owó. Ìyá àtọmọ wọ́n gbé ètò kalẹ̀, plan arrangement wípé a nídìí owó yìí, a nídìí owó aláti wá owó. Ó dà, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó lè yé yín o, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé pẹ̀lú wa. Now, mo ti kọ gbogbo èyí tó jẹ́ kókó àṣàyàn ọ̀rọ̀, mo ti téèpù ẹ̀ dáhùn bí ẹ máa bá mi bọ̀. Àkọ́kọ́, orúkọ prófẹ̀tì yìí tí wọ́n lọ bá tó fẹ́ bá wọn ṣe oògùn owó, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní èèyàn Ọlọ́run, tí ẹ ń fi aṣọ funfun sàmì wípé èèyàn Ọlọ́run ni yín, àmọ́ tó jẹ́ nǹkan míì lẹ̀ ń gbá bẹ́ẹ̀nu ṣe, ẹ súnmọ́ bí ẹ súnmọ́ ètò tèmi kẹ́ wá kọ́gbọ́n o. Ẹ̀yin náà tẹ̀lé jẹ́ ọmọ ọjọ́ tẹ́ ẹ ní àwọn alàgbà tẹ́ ń tẹ̀lé ẹ̀kọ́ tí yín náà wà lórí ètò tòní. Wòlíì Ṣẹ́gun Philip tó jẹ́ alàgbà ìjọ ẹ̀hún Solution Chapel, àbí Solution Chapel ni mo kọ́lẹ̀, C&S Church, Kérúbù and Seraphim, òun náà ní ilé ìjọsìn tí mò ń sọ ń pa ẹ̀ yìí, tí wòlíì ibẹ̀ jẹ́ Ṣẹ́gun Philip, tí ó jẹ́ pé bí lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ẹjọ́ ti dá ẹjọ́ fún un, ṣùgbọ́n ẹ ní sùúrù, irú ẹjọ́ wo ni wọ́n gbé kalẹ̀, ẹ máa gbọ́. Báwo wá ni ikú ọmọdébìnrin ṣe ṣẹlẹ̀ gan-an? Favour Ọládélé, ọmọbìnrin tí wọ́n pè ní olórí pípé, ọlọ́pọlọ pípé, tí wọ́n ní ọpọlọ ẹ̀ jí síwèé, àmọ́ nítorí pé ó finú wénú látara ọ̀rẹ́ yíyàn, ẹni tó ń pè lólólùfẹ́ òun, tó jẹ́ pé ojú ẹ̀ lásán lórí kò rí inú ẹ̀, imú gbòòrùn kò já, imú níkà kò já gbòòrùn àṣebí, inú dẹ̀ jìn ojú ọ̀run lọ. Kọ́lọ́ má jà ṣe ọ̀rẹ́ yàn, kọ́lọ́ má jà bá ìkà ṣe pọ̀. Favour ò mọ̀ pé kà lẹni tó ń yàn lọ́rẹ̀ẹ́. Favour ò mọ̀, kò yé, òye òye débẹ̀, torí tó bá yẹ pé òye ẹ̀ yé ni, kò ní fira ẹ̀ lẹ̀, kò òye yín, kò ní fira ẹ̀ lẹ̀ débi kí wọ́n rí tàn kúrò lágbègbè ibi tí wọ́n ti lè dóòlà ẹ̀ lọ síbi tí wọ́n ti lọ fẹ̀mí ẹ̀ ṣòfò. Àmọ́ nítorí pé ó finú wénú, ó mà jẹ́wọ́. Ìwọ látara ọ̀rẹ́, my boyfriend, my girlfriend. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀, ìyá àtọmọ ni wọ́n pèpò. Ẹ gbọ́, wọ́n ń parábìnrin yìí ní Bọ́lá Adéẹ̀kọ́, ọmọ ẹ̀ ń jẹ́ Owólabí Adéẹ̀kọ́. Tó gẹ́gẹ́ bí mo ṣe ń bá bọ̀, àwọn fẹ́ lówó, àwọn fẹ́ gbádùn, àwọn fẹ́ ṣe nǹkan mèremère, àmọ́ ìpinnu tí wọ́n ní náà ni pé ẹ̀jẹ̀ èèyàn làwọn fẹ́ lò fi wà. Ó dáa, Ta ló wá sọ fún wọn wípé ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n fẹ́ lò? Alàgbà Johnny. Nítorí pé ńgbà tí wọ́n lọ bá a wípé alàgbà, ẹ jọ̀ọ́, ẹ̀yin alàgbà Kérúbù ni mo sọ o, Ṣẹ́gun Philip, wípé ẹ jọ̀ọ́, nǹkan báyìí látòrí ẹ̀ wá fẹ́ ṣògùn owó ni. Ohun tó gbọ́ lẹ́nu ẹ̀ náà ni pé ẹ̀jẹ̀ èèyàn la máa lò. Ẹ̀yin èèyàn, ṣé ń dè èèyàn Ọlọ́run nìyẹn o, tó ń forúkọ Jésù tó fi ṣiṣẹ́ ìyanu. Ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní 2019 December 8. Ẹ̀yin èèyàn, ẹ bá mi tag date yẹn. A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí nígbà yẹn o, tẹ́ ẹ bá rántí. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé ètò ìkànnì Wo TV. Àmọ́ tó ṣẹ̀ jáde yìí, ń tẹ́ gbúdọ̀ gbọ́ sí ni. Ẹ gbọ́ now, alàgbà ti dá, ó ti sọ ohun tí wọ́n nídìí fún wọn o. Ó ní kó lọ wá èèyàn wá, torí pé èèyàn la máa lò láti fi sọ yín dọlọ́rọ̀, láti fi sọ yín dọlọ́lá. Àwọn èèyàn ṣe ẹrú mùgọ̀ tá a bá sọ pé kọ́lọ́ má jẹ́ ká fi agọ̀ ṣe ayé wa. Ṣe rí i pé ẹni tó gọ̀, ó tún wá agọ̀ lọ sọ́dọ̀ agọ̀ míì, nítorí pé èèyàn tó gọ̀ ló máa gùn lé ògùn owó ní ṣíṣe, nítorí pé ògùn owó ní ṣíṣe ọgbọ́n agọ̀ ni. Èèyàn tó dẹ̀fẹ́ lọ bá náà pé kó wá ràn ẹ́ lọ́wọ́ kó bẹ̀ ṣògùn owó, agọ̀, orí agọ̀ lòun náà jókòó sí. So ọ̀bọ ń gbọ́bọ gọ̀pẹ́ ni lọ́rọ̀ wọn. Ẹ gbọ́ now, December 8, 2019 lọ́rọ̀ ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí information tó jáde sí wa lọ́wọ́. Boyfriend díẹ̀, boyfriend Favour ọmọ Ọládélé ta ní 400 sociology student ti LASU tí wọ́n pa yìí, ọmọ arábìnrin Bọ́lá Adéẹ̀kọ́ tó jẹ́ Owólabí yìí, òun àti ọmọ Favour yìí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. My friend, my boyfriend and my girlfriend, táwọn ọmọ ọ̀sìn ìjọ ń bára wọn ṣe kiri. Ṣẹlẹ̀ mọ̀ pé báwọn èèyàn méjì bá náà nífẹ̀ẹ́ ara wọn, wọ́n ti nígbàgbọ́ yìí pé kò sí nǹkan tó ń jẹ́ tán láàrin àwọn méjì. Wọ́n ti fi ọkàn tanra wọn nìyẹn, láì mọ̀ wípé ohun tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó má jèjé lọ. Now, nígbà tí wọ́n padà délé látọ̀dọ̀ pásítọ̀, wọ́n pera àwọn jókòó àtìyá àtọmọ wípé báà la ṣe fẹ́ ṣe, ọ̀nà wọn la fẹ́ gbégbà, àkòrí lọ́ta ká lọ mú yàn, báà la fẹ́ réèyàn lò. Àwòrán Prophet Ṣẹ́gun Philip lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yín yẹn o. Nígbà tí wọ́n délé, wọ́n gbà wọ́n fà sọ́tún, wọ́n fà sósì, àbálọ àbábọ̀ ẹ̀, wọ́n panu pọ̀ pé káwọn ò mú Favour gẹ́gẹ́ bí ẹran ètùtù, káwọn ò lo Favour láti fi dọlówó, láti fi dọlọ́lá, láti fi di ọlọ́rọ̀ lórílẹ̀ alààyè. Ìyẹn ọmọ tí ẹnìkan pọ̀ tó bo oyún ẹ̀ mọ́nú. Àwùsù bí kàmínà sùhì kò dára. Ọlọ́run máa mọ́mọ́, Ọlọ́run máa ṣọ́ wa níbi àlámọ̀rí aburú o. Ọmọ tí ẹnìkan pọ̀ tó fa wọnú bò fún oṣù 9 nínú ìrora, nínú wàhálà, nínú ìlọ́kìtìpí, Ọlọ́run wá ṣe é, agbóhùn ìyá gbóhùn ọmọ náà. Àwọn òbí wá sáré sọ̀tún, wọ́n sáré sósì, wọ́n rí ọmọ Ọlọ́run fún wọn tó Ọlọ́run fún wọn wò. Wọ́n wá darí ọmọ òun sílé ẹ̀kọ́ pé kó lọ kẹ́kọ̀ọ́, bó bá dọjọ́ alẹ́ kó ba lè ṣe fáwọn jẹ. Àwọn tó bí ló ń gbèrò bẹ́ẹ̀ fóun o, àmọ́ àwọn tí ò lọ ní ò nípa tí wọ́n kó nínú ìgbésí ayé ẹ̀, nínú ọ̀rọ̀ ìrìn àjò ayé ẹ̀, plan mi làwọn máa ní fún un. Ṣé ń gbọ́ mi? Ṣé ń bá mi dì? Ẹ máa pín ètò yìí kẹ́ ẹ máa bá mi like ẹ̀. Now, boyfriend, lẹ́yìn tí wọ́n pa, tí wọ́n kún tán láàrin ara wọn, ọmọ àtìyá, wọ́n wá lé ọ̀ ẹ̀. Ṣé ẹ mọ kí wọ́n máa ní wọ́n lé ọ̀yàn nǹkan pé bí ẹ̀tàn pé ọmọ ẹ̀ wá ò ní báwo lára ẹ̀ jọ, ṣó máa ráyè, ṣó lè wá kí mi, àbí mo kàn fẹ́ kí mi àti ìjọ tó ká kan jọ débi kan ni o. Mo ní nǹkan kan tí mo fẹ́ fi mọ̀, mo dẹ̀ fẹ́ fún surprise ni. Ṣẹlẹ̀ mọ̀ àwọn obìnrin ò fẹ́ gbọ́, àbí mo kúrò? Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń gbọ́ mi nílé, surprise yẹn lásán It's a catchy statement. I have a surprise for you, because wọ́n very surprise tó ní fún wọn yẹn. Surprise tó ní fún Favour, ikú ni o. Bí wọ́n ṣe tán Favour lọ pa nìyẹn. Alọ́ alọ́ ẹ̀ ni wọ́n rí, kò sẹ́ni tó rí àbọ̀ Favour mọ́. Káyé má fà wá ẹ̀yàn, kí Ọlọ́run má fà wá lè kà tí a mọ̀ tó ń ṣọ́ wa, kí Ọlọ́run má fà wá lé wọn lọ́wọ́. Tó wọ́n máa mú Favour lọ sí ibi tí wọ́n ti yanjú ẹ̀, wọ́n máa gbẹ̀mí Favour ọmọ Ọládélé. Wọ́n rán Ọlọ́run ọ̀sán gangan, wọ́n rán ní ìrìn àjò àrèmábọ̀. Tó àwọn fẹ́ máa gbáyé gbádùn, ó kù kí iná dáhùn kówó dé, kọ́ máa ti lo mọ́tò oríṣiríṣi. Tó lẹ́yìn tí wọ́n wá pa tán o, wọ́n wá yọ ọkàn ẹ̀ o. Ẹ̀yin èèyàn, ṣe é ráyé, ṣe ń gbọ́? Wọ́n yọ ọkàn Favour. Boyfriend ẹ̀ ló pe o, ẹni tó finú tán, ṣe é rí pé ó finú inú jẹ́wọ́. Wọ́n yọ ọkàn ẹ̀, wọ́n wá sí ọkàn, wọ́n wá lo ìtókù ara ẹ̀, wọ́n lò ó, wọ́n fi ṣe ọṣẹ ìṣẹ́gun. Àwùsù bìkàmí, mo tún táwùdá lẹ́ẹ̀kan sí Elédùmarè. Èèyàn ẹlẹ́ran ara, èèyàn ẹlẹ́mìí, àwọn kan á ní èèyàn àbìdí yànyàn, ẹ̀ bá wádìí yànyàn ẹ̀yìn ẹ̀yẹn kí wọ́n tó máa pèèyàn ní èèyàn àbìdí yànyàn. Ó kọjá ní tààrà, ó kọjá òye ẹ̀dá. Pásítọ̀ ni o, ó dẹ̀ ní kó lọ mú èèyàn wá, wọ́n dẹ̀ pa èèyàn, wọ́n yọ ọkàn ẹ̀, ẹ̀ dẹ̀ dúró, ẹ jókòó tì ọkàn èèyàn, ẹ̀ dẹ̀ ṣe é, èèyàn kan dẹ̀ jẹ́. Kọ́ mi lóyún nígbà tí mo kọ́kọ́ gbọ́ pé ṣé n tó ṣẹlẹ̀, ṣé n tó ń bò tá a gbọ́ láti gbà yẹn lélẹ̀ lọ́rọ̀ ló lè jáde yìí, torí wọ́n fa ọ̀rọ̀ yín gbà yẹn gan, wọ́n dì náà pé kò ṣẹlẹ̀ ṣẹ́. Iṣẹ́ mọ̀ kó má dẹ̀ dàbí pé ṣe la fẹ́ máa bàjọ́ lórúkọ jẹ́. Yóò jẹ́ pé pásítọ̀ ni, prophet ni kọ̀ọ̀kan àsinmi ọ̀rọ̀ àfi agbéjẹmọ́ra wa lọ́wọ́. Àwa wò, àwa ń wojú Ọlọ́run pé tó ńjọ́ kan ńjọ́ kan ọ̀rọ̀ kan á jẹ jáde lórí ọ̀rọ̀ yìí. Bó o tọ́ ṣe farahàn rí o. Àṣé wọ́n mú Favour, wọ́n tán Favour lọ pa ni, wọ́n wá yọ ọkàn ẹ̀, wọ́n sè é jẹ ọkàn èèyàn. Ẹ̀yin dẹ̀ ń wò mí ilé, ẹ̀ máa láìkè ètò sẹ́ ẹ̀, kẹ́ ẹ máa bá mi ṣíà ẹ̀, káwọn èèyàn máa gbọ́ bí mo ṣe ń wí yìí. Àhegbọ́kọ̀ yòókì ṣàyè sọ̀rọ̀ o. Ẹ lọ gbogbo ó wà, ẹ lọ gbogbo newspaper, ẹ bá ń bẹ̀. It's a confirmed event. Tàgbéǹgbà tí mo fẹ́ dá sọ̀rọ̀ yìí ń bẹ̀rẹ̀, mo kàn wò pé mo ń pe producer pé ṣé ọ̀rọ̀ yìí, àmọ́ láti gbà yẹn a lè bọ́ta wá sọ̀rọ̀, àwọn ṣe follow up wa lọ lórí ẹ̀ kó tó wá já síbi tó já sí. Ayé níkà o, ayé burú o. Ṣọ́ ọ̀rẹ́ ní, ṣọ́ ọ̀rẹ́ yàn, kó o tó tẹ̀lé yàn jáde, wádìí ẹ̀ dáadáa, wádìí fínífíní. Bó o bá dẹ̀ máa tẹ̀lé yàn kan jáde, rí i dájú pé o fẹsẹ̀ ẹ̀yìn dílé mú. Yorùbá ńlá ni mo sọ yẹn o. Ìyá alágbájá, bàbá alágbájá, èmi pẹ̀lú alágbájá bẹ́ẹ̀ débi kan wà, bẹ́ẹ̀ débi báyìí o, ó ní ìsìn lọ ní o. Bẹ́ẹ̀ bá rí mi láàrin wákàtí sí wákàtí iye báyìí, ẹ jọ̀ọ́, ẹ gbúgbẹ́ ta o, ẹ wá mi lọ ilé wọn, àbí kẹ́ pẹ́ bèèrè lọ́wọ́ bàbá àti ìyá ibi tí wọ́n rán o tó ní ìsìn lọ o. Ńgbà tó ń tó bá dìgbà jẹ́ pò kìkì ibi tó ń fẹ́ mú yín lọ fúnra ẹ̀ ló máa jáwọ́. Ọ̀gbẹ́ni ẹ má worry, máa dá lọ ṣe nǹkan mi, má worry. Because why? Ariwo tẹ́yìn ti pásítà yẹn, ó ti ba plan ti ẹ̀jẹ̀ mọ́ lára. Ẹ jẹ́ n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ yìí. Wọ́n ti pa bíbọ̀, wọ́n jẹ ọkùnrin, wọ́n wá mú tó kọ ara ẹ̀, àtọwọ́, àtẹsẹ̀, àtòrí, gbogbo tó kù, wọ́n fi ṣọṣẹ ṣẹ́gun. Ó dà, irú ìṣẹ́gun wo ni wọ́n ṣe? Ṣé oṣólẹ̀ tó ìṣẹ́gun ti di oṣólẹ̀ ń sìn ni, àbòṣólẹ̀ ni ìṣẹ́gun, àbí wọ́n kí méjèèjì bọ́nú ara wọn fún wọn? Torí ọ̀rọ̀ yìí ó ṣe rí, Ilé ayé le o. Ah, aráyé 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 burú, mo ráyé mo sá. Ṣé pé ẹ̀dá lè jókòó tí ọkàn ọmọ ẹ̀dá ẹgbẹ́ kan máa sè, kan máa yán, kán dẹ̀ sí tán, kán sọ sẹ́nu kálú, kán dẹ̀ gbé mi? Ah. Tó ṣọ́ọ̀ṣì tí mo sọ fún yín, Ìkòyí ilé ló wà. Ogun ẹ̀yin tẹ́ bá súnmọ́ bẹ́ẹ̀ ẹ̀, Ìkòyí ilé níkirun níkirè, ibẹ̀ ní ṣọ́ọ̀ṣì yìí wà tí wọ́n ti lọ pa Favour Ọládélé. Àmọ́ ní ọjọ́ 15 oṣù kejìlá, ìyẹn ọdún 2021, ẹ̀hún ilé ẹjọ́ tẹ́ pẹpẹ wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí pé ọwọ́ àwọn agbófinró ti tẹ̀ wọ́n. Ìwádìí tó dẹ̀ lọ́ọ̀rìn ó ti balẹ̀ lé lórí, léyìí tó dẹ̀ padà wàá fi ojú ọ̀rọ̀ hàn. Gbogbo ìtẹ́ ń gbọ́ yìí, ìwádìí àwọn ọlọ́pàá ni. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn for that. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá gan-an fún iṣẹ́ tí wọ́n ṣe o. We really appreciate you, sir, ma. Tó bá ń continue báyìí, aṣetán àti fọ̀lúmọ́ nìyẹn. 1920 2021, sorry, December 15, 2021 ní kóòtù yẹn ní ọ̀rọ̀ yìí ló dé kóòtù. Àtìgbà náà ni wọ́n tó wá bẹ̀rẹ̀ sí ní fà ni wọ́n ṣe pé bọ́ọ̀rọ̀ bá ti dé kóòtù, onírú a máa wí, ẹlẹ́yìn a máa sọ. So wọ́n fà ọ̀rọ̀ yẹn lọ. Àmọ́ nígbà tó dé level kan ní ilé ẹjọ́, tí ẹjọ́ dé àárín kan, mò ń bọ̀ ń bẹ̀ wọ́n ìdè. Láàrin ilé ẹjọ́ gbàtẹ́jọ́ lọ lọ́wọ́, ẹlẹ́rìí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, ṣé ń gbọ́ mi? Ẹlẹ́rìí mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹ̀ ló jẹ́ ń sìn tí wọ́n pè wá sí ilé ẹjọ́, tí wọ́n dúró láti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, tí wọ́n mọ̀, ohun tí wọ́n mọ̀, ohun tí wọ́n rí àti tí wọ́n gbọ́. Mẹ́sàn-án tọ̀ntọ̀n, kẹ́ bá lè mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ kékeré, kẹ́ bá lè mọ̀ pé tí wọ́n fi fa ọ̀rọ̀ yìí kì í ṣe ọjọ́ kan, kì í ṣe ọjọ́ méjì. Àmọ́ a dúpẹ́ ibi tó yọrí sí wípé Ọlọ́run ò jẹ́ kí Favour Ọládélé kó kú. Tó kì í wá ṣe pé ẹlẹ́rìí lásán ló wá o, ẹlẹ́rìí mẹ́sàn-án dúró lóòótọ́ o, àmọ́ àwọn ẹ̀rí oríṣiríṣi, àwọn ẹ̀rí ọlọ́kan-ò-jọ̀kan ni wọ́n wá ń tẹ́ kalẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ dé àárín kan, ẹni tó jẹ́ agbẹjọ́rò fún arábìnrin Bọ́lá àti wòlíì ọ̀hún àtọmọ ẹ̀, ọmọ arábìnrin Bọ́lá, ìyẹn Owólabí Adéẹ̀kọ́, nítorí àwọn òrí ẹlẹ́rìí kankan mú wá sí ilé ẹjọ́ rárá lórí ọ̀rọ̀ yìí, bí tí wọn ò kéré, wọn ò rí, wọn ò rọ́kùnrin, wọn ò róbìnrin, kò sí torí mú wá. Wòlíì gan ò rọ́mọ ọjọ́ kan mú wá. Tẹ̀síwá pé inú ìjọba lélẹ́yìí wá o, ẹ̀ báwo ni pásọ̀ yín, báwo ìwà wo lẹ ìjọ ẹ̀ ti mọ̀, ìwà wo lẹ, kò sí, wọn ò rí ẹni béèrè irú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí pàgbà kò ní èèyàn dẹ̀ pé ó pè rẹ̀ ní wòlíì Ọlọ́run, ó dẹ̀ ń lọ ṣọ́ọ̀ṣì, ó dẹ̀ ń ṣe every Sunday, àwọn èèyàn dẹ̀ ń lọ bẹ̀, wọ́n dẹ̀ ń dáwó, ó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, ó dẹ̀ tún gba ẹ̀mí àwọn èèyàn pẹ̀lú. Ẹ̀rí pé ayé lágbára. Ẹ wọ ní mo máa sọ fún yín pé tẹ bá nù lè ń jà nínú ilé kan, ẹ wá bẹ́ẹ̀ dáadáa o. Àyìnbó yóò lè kékèké kékèké wẹ́wẹ́wẹ́ ló máa sásá bẹ́ẹ̀, tó dẹ̀ pé òun lẹ máa fojú ẹ̀ wò, nítorí pé òun lẹ rí, òun labẹ́nu gọ́. Olùṣọ́ òrẹ́ ní kankan mú jáde nínú ṣọ́ọ̀ṣì o, yálà ládùúgbò àbí nínú ṣọ́ọ̀ṣì, kò sí anybody, kò sí ẹlẹ́rìí kan. Bẹ́ẹ̀ náà ọmọ àtìyá náà, àwọn náà ò rẹ́lẹ́rìí kan pè jáde o. Bí wọn bá jẹ́ tí ilé àwọn ìdànù nínú ẹbí ń sìn, torí àwọn ẹbí ò ní jẹ́ kán bá àwọn kán bá lórúkọ jẹ́ náà. Ó jẹ́ yín, àwọn ẹbí ò ní for more than 6 months. Ó jẹ́ yín, àbí kẹhùn ẹnu mi àgọ́, ẹ má bínú, for more than one year or almost 1.5 years gan sẹ́jọ́ ẹ fi wà ń court, wọn ò rí ẹlẹ́rìí kan báyìí mú jáde. Nígbà tó di end ẹ̀, tọrọ jálẹ̀ tán, tó kú kí adájọ́ sọ̀rọ̀ ní ẹni tó jágbẹjọ́rò wọn ṣe wà ń bẹ adájọ́ wípé kó temper justice with mercy. Ẹ gbọ́, ọ̀bẹ gé lọ́wọ́ aṣọ bẹ́ẹ̀ nù, ọ̀bẹ ti ṣe tó máa ṣe tán already.
Sentence to death àbí nǹkan kò dá ẹ̀mí Favour padà mọ́. Favour ti lọ, àwọn ẹbí ẹ̀ ti ṣọ̀fọ̀ ẹ̀, àwọn tó ní gan bóyá báyìí náà, bóyá Ọlọ́run ti ní fìgbàgbé sí fún wọn. Aṣọ òbọ́mọyẹ mọ́, ọmọ yẹ ti rìn òwò ọjà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀daràn táwọn tí mò ń fọ rere wọn, àwọn lẹ́ ń wò yẹn o. Ìyá ló wà láàrin wọn yẹn. Ẹ̀hún ọ̀dà, ìyá ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún. Ẹ̀hún ọmọ ẹni sùúrù, ẹ jẹ́ n farabalẹ̀ yọ̀nà náà fún yín. Ìyá ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, ṣé ń gbọ́? Ẹ̀ pásítọ̀ ló darúgbó jù láàrin wọn yẹn. Ṣé ó di yẹn? Ọmọ ló pọra lé pásítọ̀. Ṣe rí, ṣe wá rí Favour tó pa, òun ló wà láàrin wọn tàbí mo ra ní kọ́ máa fi picture sáàrin wọn fún yín. Ṣe ti ń rí wọn wò báyẹn? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó ọmọ tó pa nìyẹn. Àwọn mẹ́ta yẹn, ìkà ni wọn. Gbogbo ẹni tẹ́ bá ti mọ̀ wọn kó tó di pọ́wọ́ bá wọn, ìkà ni wọ́n o. Bẹ́ẹ̀ bá ti sọ dáadáa nípa wọn tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá dé gbòòrò ẹ tọrọ sọ, nítorí tó ṣe lẹ̀ ń wò, lẹ̀ ń gbọ́ lórí amóhùnmáwòrán yìí. Olùṣọ́ nìyẹn o, tó pe rẹ̀ léèyàn Ọlọ́run, prophet ni o, wòlíì ni o, tó lóun ríran fáwọn èèyàn o, táwọn èèyàn dẹ̀ máa bá a tún tọ́ kándù, a tún máa sọ̀rọ̀ fáwọn èèyàn. Àwọn èèyàn dẹ̀ believe náà, nítorí pé wọ́n believe Ọlọ́run ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run ń lò ó, ń gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́, láì mọ̀ pé iṣẹ́ tó ń jẹ́ èṣù ló ń jíṣẹ́ fún. Ẹ gbọ́ tó nínú ilé ẹjọ́ ń bẹ̀ ni wọ́n ní Owólabí fúnra ara ẹ̀. Owólabí ni o, ṣùgbọ́n òun ni boyfriend Favour. Ó admit, ó dẹ̀ confess to that crime. Tí ó confess láti lẹ̀, tó bá yẹ kó confess láti lẹ̀ ní ẹjọ́ yẹn onígun tó yìí náà àti kó lè rìn tipẹ́. But ó ti stress court, ó ti stress àwọn ọlọ́pàá, but at the end of it all, ó wá admit níwájú adájọ́, ó dẹ̀ confess to the crime of killing Favour Ọládélé, the removal of his heart and the use of the remaining to prepare victory soap. Wọ́n lo tó kó ara ẹ̀, wọ́n fi ṣe victory ọṣẹ ìṣẹ́gun fún arábìnrin Bọ́lá Adéẹ̀kọ́ tó jẹ́ ìyàwó Làbí, boyfriend Favour yìí. Ẹ gbọ́n ní mò ń sọ, ẹ jẹ́ kí n tálà yẹn ṣe fún yín. Ṣe rí ọmọ yìí tá à ń sọ fún yín, nígbà tí wọ́n pa tán, a sọ fún yín pé wọ́n yọ ọkàn ẹ̀, ọkàn báyìí, wọ́n la igbá yà báyìí, wọ́n yọ ọkàn kúrò, wọ́n wá gbé sórí iná, wọ́n sè é. Ṣé ó ti yé yín? Ọkàn èèyàn wọ́n sè wọ́n fún ẹni tí wọ́n sè fún ẹni tó fẹ́ ṣoògùn owó. Ẹ gbọ́, lẹ́yìn tí wọ́n wá tó jẹ́ tán, wọ́n wá tún mú ìtókù ara ẹ̀, wọ́n wá gún, wọ́n pò pọ̀ mọ́ ọṣẹ, wọ́n fi ṣe ọṣẹ ìṣẹ́gun. Èèyàn náà ló máa bu ọṣẹ yẹn fi wẹ̀ o. Boyfriend ẹ̀ wá, ó dùn àjẹwọ́ ní court wípé tòótọ́ lòun tán Favour lọ pa, òun yọ ọkàn ẹ̀, àwọn sí àwọn jẹ́, àwọn dẹ̀ fi ìtókù ara ẹ̀, àwọn fi ṣe ọṣẹ ìṣẹ́gun. Ṣe rí ìdájọ́ orí case tí mo sọ fún yín, àná ló wáyé o. Ẹ má ní bàbá wo tún dé o, mo tún sọ mi irọ́ o. Ìtí mò ń sọ fún dẹ́ ń gbọ́ yìí, ẹ lọ yẹ Daily sàárọ̀ ìwò tẹ́ bá ní bá story mbẹ̀. Ọ̀rọ̀ àná tó ṣẹlẹ̀ ní court lánàá ní Ìkirè lọ́sùn State ni mò ń sọ fún yín dẹ́ ń gbọ́ yìí. Confam ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Ó dún wájú adájọ́, ó sọ categorically pé yes, I killed people and I removed their heart for money ritual. Àwọn dẹ̀ fi tó kó ara ẹ̀, àwọn fi ṣe ọṣẹ ìṣẹ́gun, soap, victory soap. Èèyàn pẹ́pẹ́yẹ pẹ́pẹ́yẹ wà ní sọ àwọn ní pẹ́pẹ́yẹ o, ẹlẹ́dẹ̀ wà o, wọ́n fi ń ṣọṣẹ àwúrẹ́ o, wọ́n ń lẹ́ran ògúnfe o, kódà àwọn kan ń lẹ́ran nọ́mọ́ o. Ẹ ti yé yín. Àmọ́ wọn ní gbogbo tá a múlẹ̀, wọn ò rí choice wọn nínú gbogbo ẹ̀. The choice they want, they make is human. Kó owó kíákíá. Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀, ẹ mọ̀ pé ẹ̀jẹ̀, owó tán bá ti fi ẹ̀jẹ̀ pilẹ̀, bí wọ́n ṣe ń sọ o, àwọn tó ń ṣe o, Bí rònú wọn ṣe lọ o lórí ẹ̀ àtìgbàgbọ́ tán ní ìgbẹ́ tán bá ṣe fáwọn á jẹ́, nítorí pé tó dá mi lójú ni pé kò lè jẹ láyé. Mo sọ kankan fún yín, mo ní tó bá náà ń ṣògùn owó fún yín, oògùn owó kan náà ń ṣe fún yín. Ó dà, ẹ jẹ́ kí n example rè. Mo ní ìdówó, ó ti yé. Mo wá wọ̀ tó wọ́n sì mi mọ tí mo lọ bá wọ́n wá sọ fún mi bẹ́ẹ̀ ni wọ́n wà tó máa ń ṣe money lender, tó máa ń yáyàn lówó. Ṣé ń gbọ́? Ṣé mọ̀ pé nígbà tí mi ò ti mọ money lender yẹn, ẹnìkan ni màá so mọ́ tó máa link mi mọ́ money lender yẹn. Bó ṣe jẹ́ gangan nìyẹn. Ṣé láwọn ohun àtàǹjọ̀nù táwọn babaláwo máa mú lọ bá yẹn, they are the money lenders sí gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣoògùn owó. Ẹ wádìí ọ̀rọ̀ kó yé yín dáadáa, ẹ má máa tọ́nu ara yín bọ̀ pápẹ́ wájú àwọn bàbá yìí, wọ́n á kàn máa jẹ yín máyé ni. Olóònídìí nǹkan, already you have somebody tó ju ẹni tó fẹ́ lọ fẹjọ́ rẹ̀ sùn yẹn lọ, because you have the Almighty God tó wà vulnerable láti ṣe whatever tẹ́lẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀ fún wa. But àwọn èèyàn onísùúrù ẹ̀, wọ́n wá lọ bá babaláwo. Babaláwo náà kó pamọ́ sínú babaláwo yàtọ̀, ọ̀hún yàtọ̀ tọ́ o. Oníṣègùn wa o, alápàdárí wa o, ẹlẹ́ndínlógún wa o, wọ́n póríṣiríṣi o. Àmọ́ tí bákan lo babaláwo in general language, mo kàn pé torí pé ó ní í ṣe pẹ̀lú ewé àtegbò àtàwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa. Kò ṣe gbogbo babaláwo, babaláwo tòótọ́, babaláwo tó mọ́, babaláwo funfun. Ẹ dáríjì mi o, n kó yín pọ̀ o, n dẹ̀ kó yín mọ́ wọn. Àmọ́ àwọn tí mò ń bá wí nínú ara wọn ní kọ̀rọ̀ ibi tán wà, wọ́n mọ̀ra wọn, wọ́n mọ̀ra wọn. Oníkù ló mọ̀ọ́kà. Mo mọnú ara mi o, mo mọnú ara mi. Tọ́lá àwọn èèyàn kan máa ní bàbá wo tó ń sọ ìdó ìwọ gan fúnra rẹ kí ni. Mo mọnú ara mi. Kódà bẹ́ẹ̀ ni nìṣó lẹ́nu wí ẹ̀ lọ́búra máa búra. Bẹ́ẹ̀ ni, torí tí wọ́n máa gùn léṣẹ́ òótọ́ tó ló fẹ́ ṣòótọ́ fẹ́ ṣòdodo, ó gbúdọ̀ lábòsí. Tó bá ti má bòsí mọ́, ó ti derailed. Ẹ jẹ́ n tẹ̀síwájú. Lẹ́yìn tó jẹ́wọ́ yìí níwájú adájọ́, tó adájọ́ gbọ́ ohun tó wí pẹ̀lú gbogbo ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ àti gbogbo àwọn àròjàre àwọn agbẹjọ́rò, adájọ́ wò pé tó ẹ̀hún ọkọ̀ọ̀kọ̀ kí àwọn agbẹjọ́rò kúṣẹ́. Agbẹjọ́rò ti àwọn ẹbí Favour, ìyẹn prosecuting counsel, wọ́n kí kúṣẹ́ kó wa tó tónu. Wọ́n dẹ̀ taari ẹ̀hún òṣùbà sọ́dọ̀ agbẹjọ́rò àwọn ẹni àtìláàwí yìí náà ní àwọn tí wọ́n fẹ̀sùn kàn wípé gbogbo yín ẹ kú àwíjàre, ẹ kú àtótónu. Tó ìdájọ́ ló wá tẹ̀lé. Kí wàá ní ìdájọ́ tí wọ́n gbélé o? Ẹ farabalẹ̀ bá mi gbọ́. Àmọ́ kí n tó wọnú ẹ̀, kí n tó mú jáde fún yín, ẹ pín ètò yìí o, ẹ láìkí ẹ̀. Bí wọ́n ṣe ń gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lóko, káwọn tó àrògùn àga náà kí wọ́n bomi ọgbọ́n mú bẹ̀. Tó nígbà tí adájọ́ máa lahùn kó tó, wọ́n ní pẹ̀lú gbogbo àwíjàre yìí àti gbogbo ẹ̀rí tó wà wájú yìí àti pàápàá jùlọ ìjẹ́rìígbè yìí pé ó mọ̀ ń pa ẹ̀, ó lọ́wọ́ sí ìwọ gangan lọ́dẹ̀ kárí iṣẹ́ lọ execute plan yín. Pásítọ̀ dẹ̀ fọwọ́ sí fún yín, ó dúró tì yín, ẹjọ́ sí ọkàn ẹjọ́ jẹ́ tó pásítọ̀ àti Owólabí. Lákọ̀ọ́kọ́ ní kíka ẹ̀sùn, ilé ẹjọ́ kọ́kọ́ fún wọn ní gbèdéke ẹ̀wọ̀n ọdún 14 gbáko pé ìdìtẹ̀ ìpamọ́pọ̀ gbẹ̀mí ẹni, conspiracy. Ẹ gbọ́, 14 years ní ilé ẹjọ́ fún wọn. Wọ́n wá fi kún un wípé lẹ́yìn ìdájọ́ pé ẹ lọ ṣẹ̀wọ̀n ọdún 14 yìí, wọ́n wá fi kún un pé kí wọ́n lọ yẹgi fún wọn. Àtowólabí ọmọ Adéẹ̀kọ́ àti wòlíì Ṣẹ́gun Philip tó ní ilé ìjọsìn Solution Chapel tó wà ní Ìkòyí Ilé níkirè, níbi tí wọ́n ti lọ gba ẹ̀mí Favour tí wọ́n ti sí ọkàn ẹ̀ jẹ, Àwọn méjèèjì, ilé ẹjọ́ ní kí wọ́n lọ yẹgi fún wọn. Ó tún bùṣe gàdà. Adájọ́ Christiana, wọ́n wo ṣe, wọ́n wá wo ìyá títí wípé, ìyá, ìwọ jẹ́ ẹran ara èèyàn, bẹ́ẹ̀ ẹran ara èèyàn bá ń wùn ẹ́ jẹ, ó fọmọ tiẹ̀ lè lọ́mọ ọmọ ọlọ́mọ. Bó o bá tiẹ̀ pa ọmọ ara ẹ̀gbọ́n, ẹjọ́ ni ó lẹ́jọ́ jẹ́ pẹ̀lú ìjọba. Àmọ́ fúnpọ̀ kan tiẹ̀ fẹnu kán ẹran èèyàn yẹn, tó o dẹ̀ mọ bí tó ti ń tẹran ògúnfe tó o lọ rà, o mọ bí tó ti ń tẹran nọ́mọ̀ o lọ rà, báwo wùn ẹ̀jẹ̀, o mọ bí tó ti ń rà ẹ̀tù kó lọ rà kó pàjẹ́, o wá mọ̀ọ́mọ̀ pamọ́ pọ̀pẹ́ lọ́mọ ẹ, ẹ wá gbẹ̀mí ọmọ lọ́mọ, ẹ wá mú ẹ̀yà rẹ̀, ẹ wá sí, ẹ wá ń jẹ. Fúnpọ̀ o ṣe yẹn, fúnpọ̀ o ṣe yẹn, ìwọ náà lọ ṣe ẹ̀wọ̀n ọdún 2 gbáko. Kò jẹ́ ìdájọ́ ilé ẹjọ́ lórí ìṣẹ̀lẹ̀ ikú Favour tó wáyé ní Ìkirè, tó sì jẹ́ pé ọmọléèwé LASU nípínlẹ̀ Èkó òun lọ́mọ yìí, 400 student level ní sociology department náà ni wọ́n lọ́mọ yìí wà, lọ́mọ tó yẹ pé wọ́n ló forí sẹ́kọ̀ọ́. Kí ló dé tó tẹ́ pé àwọn ọmọ tó bá ẹwọ́ Timothy, an MBA postgraduate student, ẹ̀kọ́ ọmọ ẹ̀kọ́ pàdánù ṣá. These are the materials that need in Nigeria. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tọmọ ọmọ Ife FMC Ṣukú àbí kí lórúkọ ọmọ tọ́nu ó kárí 360 JAMB mark? Ṣé irú àwọn product báyẹn, ṣé Nàìjíríà ò appreciate wọn ni? Àbáwọn èèyàn tí Ọlọ́run dá ní ìkà yìí, kí ló dé tọ́lọ́run fọ́ lẹ́wọ́n tó ń wò wọ́n, tó ń jẹ́ kó máa ṣayé àwọn ọmọ ọlọ́mọ bọ́n yẹn ń ṣe wọ́n yìí? Torí pé tí n bá jókòó, tí n bá ronú ọ̀rọ̀ yẹn, kò kì í yé mi. Màá rò sọ́tún, màá rò sọ́tún pé ah, kí ló dé? A sọ̀rọ̀ lóyìnbó lóyìnbó, àwọn ọmọ wa ń sá lọ sí lóyìnbó lójoojúmọ́. Táwọn olóyìnbó bá manage nǹkan tó ní lóyìnbó lè di nǹkan tí lóyìnbó dà yìí. Àwọn tó ló ń dẹ̀ fún wa product wa rèé, tó ló ń yọ̀ǹda fún wa, tó yẹ pé kọ́ kàwé yẹn, kọ́ kà yanjú, wọ́n lè a lè rí wọn lò, wọ́n wúlò fún orílẹ̀-èdè, wọ́n wúlò fún ìlú bàbá wọn. Ìwọ prophet Ṣẹ́gun fi tó, ah, Ọlọ́run ó mi gbàdúrà ó ní èmi ní gbàdúrà kó dé o, ó tiẹ̀ lè dé mọ́, ó ṣùwọ̀pọ̀ ó lè dé mọ́, torí bí irú ó dẹ̀ dá mi lójú pé irú yín sì kù ládùúgbò. Ṣẹ́gun Philip, irú yín sì kù o. Àmọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá tún sì wà nídìí ìbàjẹ́ yìí, tẹ́ ẹ sodo sí irú iṣẹ́ báyìí, bóyá o ṣe ìwọ tún ṣe ń pè lòmíì ni o, bóyá ìwọ náà jẹ́ èèyàn Ọlọ́run o, pé ẹlẹ́yìn Ọlọ́run, èmi ò mọ̀ ẹ́ o, bóyá ìwọ náà ṣe é sọ fáwọn kankan lọ́wọ́ nǹkan kan tó bá ń pè ẹ̀hùn pilẹ̀ owó, pilẹ̀ ọlà, Ọlọ́run á tún yín láṣìírí o. Àbí tó bá jẹ́ pé ń ṣe pẹ̀lú inú mímọ́, àbí tó bá jẹ́ pé ẹ bá ń ṣe láti fi mú ìtẹ̀síwájú bá iṣẹ́ Ọlọ́run nìkan ló kù. Àmọ́ tó yẹ pé ṣe lẹ bá ń ṣe ní tẹ́ ń ṣe yìí, tẹ́ pé ráyè lèèyàn Ọlọ́run, tẹ́ ń gbé báíbù, ah, báíbù àti á tún yín láṣìírí o, pẹpẹ á tún yín láṣìírí. Ìwọ àfáà náà tó wà nídìí ìbàjẹ́ tó ń ṣe, múbàrí á tú ẹ láṣìírí. Kùrán tó ń gbé yẹn á fàṣírí ẹ̀ wá fẹ̀sí ẹ̀hàn fàyè. Ẹ̀yin tẹ́ ń gbé báíbù, tẹ́ ń purọ́ mọ́ Ọlọ́run bá, tẹ́ ń bá tàwọn èèyàn jẹ́, èèyàn ti wá di tọ́kì lẹ́nu yín, ọkọ̀ èèyàn ó ti di chicken lẹ́nu yín. Ah, irú ayé wo gan la jẹ wà ń gbé ìtorí Ọlọ́run? Irú ayé wo la wà tá à ń gbé yìí ẹlẹ́dàá? Kí ló dé táwọn èèyàn ń ṣe báyìí? Ẹ́n ha, bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́lẹ̀ ní jẹ́wọ́, tẹ́ ẹ̀ ní jáwọ́ nínú tẹ́ ń ṣe yìí, ẹ̀hún àrọ̀ ni ò wálé ni o. Ẹ gbọ́, àrọ̀ ni ò wálé lọ̀rọ̀ ọ̀hún. Oníkòyí ò ní sinmi ogun. Àkèrè ní kàkà kó má dùn bẹ̀, tapá ti tán wọn àrùn sí ni. Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣetán àti jáwọ́, àwa náà ṣetán àti yariwo pa. As far as bí Ọlọ́run bá dẹ̀ ti ń tú yín láṣìírí, ǹjọ́ tọ́lọ́run bá ti fàṣírí yín hàn, ẹ mọ̀ pàṣírí yẹn ò bò mọ́. Oògùn owó náà wá lọ o, ẹ̀wọ̀n náà rí he, ẹni wá fún àwọn òfò. Ẹ gbọ́, wọ́n ti rí kú yẹ báyìí torí wọn ò lè bọ́nú eléyìí. Ilé ẹjọ́ ti gbẹ́jọ́ kalẹ̀, kò dẹ̀ sí àpìl lórí eléyìí.
Ṣé o ti yé yín? Ọ̀dẹ́ yìí kò ní gbọ́n yẹn lọ sí ọ̀hún ní ìdájọ́ lọ sí appeal. Ó ti dán wájú adájọ́, ó ti admit wípé òun ṣe, ó dẹ̀ ti fi ẹnu ara ẹ̀ jẹ́wọ́ níwájú adájọ́, so kò sí kankan lórí ẹ̀ mọ́. Ṣe rí, kì í ṣe pé kò sí fọ́nrán lórí ọ̀rọ̀ yìí, àmọ́ mi ní àṣà àti play fọ́nrán, irú fọ́nrán yẹn lórí YouTube wa. Ẹ̀gbọ́rọ̀ kóòtù ni, ó níwọ̀nba tí a lè dá sí mọ́. Àmọ́ lẹ́yìn bí ìdájọ́ ṣe délẹ̀ yìí, tí ìdájọ́ tán tán sì lè fi ìdájọ́ sí òde lánàá lẹ́nìí, ara ètò tí máa ṣe lẹ́nìí, mo fẹ́ kọ́rọ̀ Favour wà nù ẹ̀. In short, àná yẹn mo wò pé ṣé kí n lọ live lánàá bó ṣe ń ṣe ní court, but mo wá wò pé a program ti wà nílẹ̀ lánàá fún mi, kí n má lè lọ tí yóò jẹ́ kí n ti bọ́nú ara wọn, kó má lọ dètò rú mọ́ wa lọ́wọ́. Ìyẹn mo ṣe pé òkè ọjọ́ sì kù, bàbá ṣe tèmi àgbọ̀ àṣetọ́lá. Ọ̀rọ̀ Favour ò tí ì pẹ́ jù lọ́la lẹ ṣe ń gbọ́ lẹ́nu mi lénìí. Ẹ̀yin tí ẹ ṣùgbà ikú Favour, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o fún justice tá a gbà yìí o. Kọ́lọ́njà máa rí ìdáláre báyìí. Ṣe rí gbogbo àwọn tó ń ṣe ìwà burúkú yìí, tó máa ń ní pé ìdájọ́ báyìí náà ń gbé kalẹ̀ ní court, àwọn sá sá bájá bá ń sin oúnjẹ kó mojú náà nà ó. Tí gómìnà, káwọn gómìnà wá dẹ̀ wá ṣe kíní kan fún wa, torí yẹn gangan là ṣe parí oore. Tí a bá fẹ́ kí àwọn èpò tí wọ́n ti yọ kúrò nínú àwọn àlìkámà kan tún padà sáà ní àlìkámà mọ́, ìrànwọ́ yẹn ọwọ́ àwọn gómìnà wa ló wà. Látara pé nígbà tí ilé-ẹjọ́ bá ti lè sọ pé kíní yìí ẹ̀tọ́ rèé, ẹ̀hún kill by the sword, I mean sorry, kill by the sword shall be killed by the sword again. Ìwọ tó bá ti fi idà pààyàn, idà náà máa fi pa ẹ́. So ó ti ọ̀rọ̀ tó bá ti mú ti ẹ̀mí lọ pé wọ́n pààyàn ni sà mà, ẹ̀yin gómìnà, ẹ̀mí ń rọ̀ yín ni, ẹ máa bá wa tọ́ bọ̀ wí ẹ̀, ẹ máa bá wa tọ́ bọ̀ wí ẹ̀. Kò ń ṣe pé bóyá nítorí pé a rí ẹ, sọ́ọ̀rì, ẹ má bínú, kò ń ṣe pé nítorí pé kò ń ṣe pé Ọlọ́run ò dá yín lọ́dájú, ẹ gbà ẹ dẹ̀ ń ṣe ìkà èèyàn. Ṣé láwọn tá à ń sọ ìgangan lọ dájú àwọn nìkà. Ẹ wo prophet tó ń bá àwọn prophet yóò dá, ṣé prophet, ṣé ẹ mọ prophet tá a ní lórí ilẹ̀ yìí ni tí wọ́n dẹ̀ ń gbọ́ ohun tá à ń sọ lórí atẹ́gùn? Ṣé ẹ mọ̀ àárín yẹn? Ẹ jẹ́ kọ́kàn ra wò láàrin yẹn lásán. Eléyìí náà dẹ̀ ń jókòó láàrin àwùjọ àwọn wòlíì ní kérúbù, wọ́n jọ ń ṣe meeting, wọ́n jọ lọ ṣe kíní kan bì kan, wọ́n lọ ṣe forum kan, wọ́n lọ ṣe bá kan bì kan, láì ní mọ̀ pé tó ń dánwò lábẹ́lẹ̀ àwọn ò lè tọ́wọ́ tí wọ́n bọ̀. Ìkàlẹ̀ yan, ìkàlẹ̀ èèyàn, àwọn èèyàn ọ̀dẹ̀ láàánú, especially àwọn tó lọ́n bá ti fi ẹ̀jẹ̀ ọ̀dájú dá, tí wọ́n tún wá jogún ẹ̀ lára àwọn tó bí wọn. Ẹ wo lórí ọ̀rọ̀ ẹ̀hún Favour, ẹ̀hún mo fẹ́ ṣẹ́nu po díẹ̀ kí n tó tún padà sórí ẹ̀ ní o. Ṣàmùkẹ́ mo sọ fún yín pé ìrìn ọ̀nà mẹ́ta la fẹ́ rìn lé ní, ẹ jẹ́ ń já díẹ̀ fún yín lára tó kù náà tó wà lọ́wọ́ mi ń bí. Tó tuntun tún rèé o, mo gbọ́ ìyẹnu yà mí o. Ẹ̀yin aráalé, bí ìyá ńlá bá gbé ní sọ́lẹ̀, wọ́n ní kéékèèké á máa tẹ́ ní bàṣàbàṣà. Ṣé rí ọmọ yìí, mo bá gbé wọn jọ ọmọdé ni o, mi bá ṣó ojú wọn gbogbo ayé ni, àmọ́ abiyamọ lèmi náà, mi ní yàdí irú nǹkan bẹ́ẹ̀ láti ṣe, torí mi fẹ́ bá ọmọ ọlọ́mọ láyé jẹ́, kọ́ lọ́ má bá yàwọn tèmi náà jẹ́. Ṣùgbọ́n àwọn ọmọ yìí fún ara wọn, ǹjẹ́ wọ́n ro ọjọ́ ọ̀la wọn mọ́ tán ṣe yìí? Ǹjẹ́ wọ́n ro kí ló nítorí àwọn fẹ́ dánwò yìí? Ǹjẹ́ wọ́n ro nǹkan tó lè bí? Àwọn wo gan-an ṣé wọ́n ronú yẹn pẹ̀lú èèyàn ni? Àbáwọn méjèèjì dé iná ni wọ́n jókòó tí wọ́n dá ronú yẹn, nítorí pé ó kọjá òye ẹ̀dá o. Òótọ́ wọn sọ pé àwọn tó ń bí sí ọmọ kọ̀ǹpútà èjì là ń bí sí. Ṣọmọ kọ̀ǹpútà èjì ló wá ní káwọn jókòó kán máa ronú ọgbọ́n burúkú láti fi bá àwọn tó bí wọn, láti fi fìyà jẹ wọ́n, nítorí pé ọ̀nà ìyà láti fi ìyà bí ẹni pé ìwẹ́ gbẹ̀san lára èèyàn ní ìgbésẹ̀ táwọn yẹn gbé yẹn. Tó à ń tẹnumọ́rọ̀ kidnapping, kidnapping, kidnapping.
Ṣe é rí àwọn ọmọ inú ilé rẹ̀ kọ̀kọ́, wọ́n ń rẹ̀ kọ̀kọ́, wọ́n mú tiwọn nú ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé ṣàgbé àwọn àgbà kan fún yín, àtọ́ fún yín pàmò kan wọ́n lọ ṣògùn owó, wọ́n pa girlfriend wọn náà báyìí nàbí bí ọ̀rọ̀ owó lè níbo náà ti rí ògùn owó tó ń fẹ́ ṣe nígbà náà, níbo náà ti rí? Wọ́n rí online. Ṣe bẹ́ẹ̀ nìkan ló post ògùn owó online? Ògùn òṣì, ògùn ìṣẹ́ tán pẹ̀lú ògùn owó. Ẹgbẹ́ ni àwọn tó bá ṣe wọ́n tòṣì kú ni, òṣì ló máa ta wọ́n kú. Ẹ gbọ́, ṣe rí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn ń ló tẹ àwọn ọmọdé méjì, ọmọdébìnrin ni wọ́n. Àwọn Àmọ̀tẹ́kùn náà ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú wọn látara wípé wọ́n díbọ́. Tí bá ní wọ́n díbọ́, ó yé yín. Wọ́n dá bí ọgbọ́n, wọ́n lò bí ète láti lọ hu ìwà àìtọ́ kan. Wọ́n hùwà àìtọ́, ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀, nítorí pé ìwà tó ń hù yẹn, ìwà tó bani lójú jẹ́ gbáà ni. Ìwà tó jẹ́ wípé táwọn èèyàn bọ́kàn bá gbọ́, wọ́n tún lè máa tún ta ọ̀rọ̀, ta ẹrẹ̀fọ̀ ọ̀rọ̀ sáwọn tó bí wọn nulẹ̀ ni ìwà táwọn ọmọ yẹn lọ wù yẹn. Tó kí làwọn ọmọ yìí hù níwà gan, irú báwo ni wọ́n dí? Àwọn ọmọ méjèèjì pera wọn ni o, wọ́n dẹ̀ gbara wọn nímọ̀ràn pé jẹ́ ká jọ lọ ṣe, jẹ́ ká jọ lọ fira wa pamọ́, ká lọ sá pamọ́ sí àbítẹ́ni kankan ò ti ní rí wa, ká ṣe bí ẹni pọ́n ti jí wa gbé, ká wá wá báyìí máa ránṣẹ́ sílé lọ báwọn òbí wa ń gbé wọ́n ti jí wa gbé o, kán wo wa, kán wá fi béèlì wa o. Ẹ̀yin aráalé, ṣẹ́ni mo ń sọ sítórì yẹn, ṣẹ́ ń gbádùn ẹ̀? Ṣé ó ń yé yín? Ṣàbí kí n tún yẹn sọ? Mo ní àwọn ọmọ méjì yìí, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n o, ọmọbìnrin ni wọ́n. Àwọn ọmọ méjèèjì yìí tí ìyá ń pa ìjẹ àti ìmu fún, ẹ jọ̀ọ́, ṣé ìwọ ní kábíyamọ bá àwọn ọmọ ẹ̀wí nínú ilé? Àmọ́ mò ń bọ̀ ńbẹ̀, mi ò jí dé. Mo láwọn ọmọ méjì yìí lọ fira wọn pamọ́, wọ́n kúrò nulẹ̀, kò sẹ́ni tó mọ ibi tó ń gbà. Àmọ́ lójú tiwọn, àwọn fẹ́ dàbí ọgbọ́n, wọ́n fẹ́ lò bí ète ni láti fi gba owó lọ́wọ́ àwọn òbí wọn. Wọ́n wá lọ sá pamọ́ níṣe ní ìsàpamọ́ yìí pé wọ́n jí àwọn gbé fún odidi ọjọ́ 3. Wọ́n wá jẹ, wọn ò jẹ, wọ́n mu, wọn ò mu láàrin ọjọ́ 3 yẹn. Èmi ò lè sọ, àmọ́ ìwádìí sì ń lọ lọ́rìn lórí ẹ̀. Ẹ jẹ́ máa mú ìrìn àjò tí mo bá yín rìn lọ yìí ná. Tó ibi tí wọ́n sá pamọ́ sí yìí, tí wọ́n retí pé káwọn kíṣẹ́ ọkàn àwọn òbí àwọn lára, kí wọ́n máa wá owó gùdùgùdù kiri àdúgbò tí wọ́n fẹ́ fi bẹ̀ wọ́n. Àwọn ọmọ méjèèjì tí mò ń sọ fún yín, lọ́jọ́ orí tí n bá sọ ọjọ́ orí wọn fún yín, ẹ̀ ṣe háà ni. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n nínú wọn, ọmọ ọdún 15, èyí tó pọ̀wọ́lé ọmọ ọdún 13. Wọ́n gba ọdún 2 láàrin lọ́wọ́ ara wọn. Ṣe é ráyé lóde? Ẹ wo ohun táyé dà. Ọmọ 15, 13 years of age, kí ni wọ́n wá ló fà tán fi wúrú ẹni wà? Gẹ́gẹ́ bí n tá a gbọ́ àtàlàyé tí wọ́n ṣe nígbà tí wọ́n ṣe ìwádìí ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn. Wọ́n ní ìyá àwọn máa ń fi ìyà jẹ àwọn. Ìyàwó ni wọ́n sọ pé ìyà fi ń jẹ àwọn, wọn ò mẹ́nubà ìyà kan o. Àmọ́ wọ́n ní our mother maltreat us. Maltreating yẹn ló wá prompt káwọn lọ fira wọn pamọ́ ní ìrètí pé wọ́n jí, káwọn èèyàn lè ní ìrètí pé wọ́n jí wọn gbé, káwọn èèyàn lè máa wá wá owó tán máa wá lọ fi gbà wọ́n. Ẹ jọ̀ọ́, àwọn ọmọ 15, 13, 15 years yìí, èèlò gan ni wọ́n fẹ́ béèrè fún? Tán bá jẹ́ wàá gba owó ọ̀hún, ṣé báǹkì ni wọ́n fẹ́ gbé lọ ní àbówó ọ̀hún? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe é? Ẹ gbọ́, báwo gangan ni wọ́n ṣe fẹ́ ṣe owó ọ̀hún tí wọ́n bá gba ransom lórí ara wọn?
Ìkan ni wọ́n wà ní JSS 3 o, ìyẹn ọmọ ọdún 13. Ọmọ ọdún 15 ìyẹn wà ní SS1. Ẹ wo age, ẹ wo range àwọn méjèèjì yẹn, kẹ́ ẹ wo ọgbọ́n àmọ́mọ̀dá èyí tí wọ́n pọnú ara wọn tí wọ́n gbé kalẹ̀ lórí àti fi ìyà jẹ ìyá tó bí wọn nípa wípé ẹ̀sùn wọ́n fẹ̀sùn kan ìyá wọn wípé ó ń fi ìyà jẹ àwọn nínú ilé. Tán bá níyàn ń fi ìyà jẹ ọmọ nínú ilé, kí la lè pè gẹ́gẹ́ bí ìyà tóbi fi jẹ ọmọ tó lè mọ ọmọ wúruwúru wà bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká gbọ́ ìyọkà o tí wọ́n fọlọ́jẹ́ sí wa níkànnì Wo TV lórí ọ̀rọ̀ àwọn ọmọdé wọ̀nyí. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Two secondary school students who allegedly faked their own abduction to extort money from their mother have been nabbed by operatives of the Ondo State Security Network Agency known as Amotekun Corps. The two female teenagers who were apprehended in Oka Akoko headquarters of Akoko Southwest Local Council of the state were in hiding for 3 days before they were apprehended. The students, ages 13 and 15, who are in JSS 3 and SS1 classes, confessed to the crime at the state headquarters of Amotekun Corps in Akure, the state capital, on Monday. According to the minors, who are siblings, they plan to act in order to get back at their mother, whom they accused of maltreating them. While speaking on the development, the commander of Amotekun Corps, Adetunji Adeleye, said an investigation has begun towards unraveling the motive behind the action of the siblings. Adeleye, who spoke at headquarters of the Corps, also reveals that 28 other suspected criminals were nabbed in various parts of the state. He stated that the arrests were achievable with the joint patrol between his men, the military, and other security agencies. The 28 suspects we are parading today show that we have more kidnappers than any other criminal activities. This is in continuation of our efforts to ensure that kidnapping in Ondo State becomes a thing of the past. We have people who kidnap themselves and raised alarm, and in our diligent investigations, we were able to unravel the mystery surrounding the disappearance of the extent. Take two. Able to unravel them themselves. Able to unravel the mystery surrounding the disappearance to the extent that they confessed. We have also kidnapped suspect. Take two. Also kidnapped suspects of some very high-profile individuals in the society that we are working on.
Ọ̀rọ̀ lórí ìjínigbé, ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ wọ̀nyí, ìjínigbé àti àwọn ọmọ tí wọ́n lọ tọ́jú ara wọn pamọ́ wípé wọ́n jí àwọn gbé. Òótọ́ ìjínigbé ń lọ, ló ń ṣẹlẹ̀ lóòótọ́ o, ló ń lọ ní gbọmọgbọmọ, ló ní lemọ́lemọ́, àmọ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ni o, èyí tó wáyé láàrin àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn àjọ ológun àti àwọn dá ẹ̀hún àwọn àjọ aláàbò míì káàkiri bíi sosefo àtàwọn míì ni wọ́n fi mú àwọn 28 suspects pẹ̀lú àwọn ọmọ méjì yẹn. Àmọ́ case àwọn ọmọ yìí gangan òun ló ṣe èmi ní kàyéfì tí mo ṣe ní mo fẹ́ gbé ọ̀rọ̀ yìí wá sórí afẹ́fẹ́. Tá a bá wo ọjọ́ orí àwọn ọmọ yìí, ó dáa báyìí, spirit ẹ̀mí, irú ẹ̀mí wo ló ti ń gbérù àwọn ọmọ yìí láti sìn lọ? Ṣé táwọn ọmọ yìí bá dàgbà, ṣáwọn aráàlú free pẹ̀lú wọn? Ṣáwọn èèyàn free? Because at this age, if they can come up with this kind of idea nípa àwọn fẹ́ fi dí pẹ̀lú ìyá àwọn nínú ilé, their own mother o, ẹ̀sùn wọn náà fi kàn ya wọn, wọn ló máa treat àwọn. Irú maltreat wo ló maltreat yín? Báwo ló yẹ maltreat yín? Oúnjẹ ni òun fún yín ni àbí òhò lẹ́yìn rìn kò sí létẹ̀ ń gbé ìyàwó tún wá ní ju pé bóyá ẹ wọ́n rí pé ẹ fẹ́ go lavish, wọ́n dẹ̀ ń tọ́ láti moderate yín. Wọ́n fẹ́ bà yín jẹ́, wọ́n fẹ́ báyé yín jẹ́, wọ́n fẹ́ expose yín to life danger.
Ẹ̀yin òbí, iṣẹ́ pọ̀ lọ́wọ́ yín tẹ́ máa ṣe o. Àwọn ọmọ kan lọ́dún lè wò yìí o. Ẹ play fún, ẹ play àwọn voice note ta play ẹ̀hún àyọkà yẹn, ẹ play ẹ̀ fáwọn ọmọ yín tán bá sí lórí ètò pẹ̀lú yín, kó má jẹ́ pé bàbá wo ló sọ. Ó dẹ̀ wà online bẹ́ẹ̀ bá fẹ́ lọ search fún ẹ́. Irú ìwà wo rèé ni mo ṣe ń béèrè pé ẹ̀hún báwọn ọmọ ilé bá dàgbà sáàrin ìlú, irú kí la tó fẹ́ yà, irú èrò olè ọmọ tó fẹ́ wà lórí wọn. Ẹ́ nítorí pé òbí bá ọmọ bí nínú ilé, àwọn ọmọdé pera wọn, àwọn méjì wọ́n sá kúrò lábẹ́ àkàtà àwọn òbí wọn, wọ́n wá láwọn lọ ibì kan, àwọn lọ fira wọn pamọ́ sí for good 3 days. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀, case tó wà nílẹ̀ yìí, máa dúró tì o, màá tún fún yín update lórí ẹ̀, nítorí pé àwọn ọmọ yìí ti wà lákàtà àwọn Àmọ̀tẹ́kùn báyìí. Àmọ́ bí Àmọ̀tẹ́kùn bá ti ṣe tiwọn tán, wádìí wọn tán, wọ́n á tarí wọn sọ́dọ̀ àwọn agbófinró lọ́hùn. Ó ti yín. Àmọ́ pẹ̀lú ẹ̀ ní bá ṣe ń lọ, àwa máa tọ̀. Bàbá ṣe wá ìta bá mú jáde ńbẹ̀, á mọ̀, màmá mi sọ pé ó ń dé tí yín. Ṣe rí ìyá wọn gangan gangan gangan, a máa wá ìyá wọn kó a máa ṣàwárí ẹ̀. Irú ìwà wo gangan ló ń wù sáwọn ọmọ yìí? Wọ́n ní ìyá ló wọ́n náà máa treat àwọn, fìyà jẹ àwọn. Òótọ́, a mọ̀ pé human rights court wà o, tí wọ́n ń jà fáwọn ọmọ kéékèèké o. Tó bá gbọ́n fẹ́ ṣe dáadáa nínú àwọn tá à ń sọ yìí, tó mọ̀ pé àwọn fẹ́ dì pẹ̀lú àwọn olóòótọ́, ó jẹ́ kán gbéra wọn lọ sí human rights office ni. Àmọ́ wọn ò ṣe yẹn. Ó jẹ́, àmọ́ àwọn ò fẹ́ judge lórí ètò àti lè judge. A máa rí ìyá wọn, ìyá wọn wá ṣe, á wá ṣàlàyé ẹnu ẹ̀, ohun tóun náà rí lọ́bẹ̀ kó tó waru ọwọ́. Tó bá jẹ́ pé àwọn ọmọ tó lọ́n fún ẹ̀yìn ṣe lọ́lọ́run fún ẹ kó máa fìyà jẹ wọ́n, wá sọ tẹnu ẹ fún wa ká gbọ́. Nítorí pé n ò fẹ́ àmúlùmálà nínú ọ̀rọ̀ mi, n ò dẹ̀ fẹ́ fárí apá kan kí n dá apá kan sí, nítorí pé àwọn ọmọdé sọ pé ìyá wọn fìyà jẹ wọ́n yẹn, kádẹ́gbà bẹ́ẹ̀ gbòó fìyà jẹ wọ́n. Ẹja mójú ajé kò ní sọ, ká lè fìdí òótọ́ tó wà mẹ́ ká fi múlẹ̀. Ṣe rí òótọ́ yẹn gangan, òun ló máa mú mi tẹ̀síwájú lọ sórí ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu báyìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn, mo ṣètò kan lórí ọ̀rọ̀ ìkọlù tí wọ́n ṣe sí Apostle Johnson Suleman ní Auchi láti ọwọ́ àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ adigun, ṣé adigunjalè ní kí n pè wọ́n àbí ẹgbẹ́ ajínigbé, àwọn méje, seven man gang ni wọ́n, ṣó ti yé. Àmọ́ ní ọjọ́ yẹn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tá à ń sọ yìí tí wọ́n ṣe kọlù yìí, mẹ́ta nínú àwọn ọlọ́pàá tí wọ́n jẹ́ wọ́n wà nínú aṣọ ọlọ́pàá ni wọ́n mẹ́yìn wọn balẹ̀, tí wọ́n dẹ̀ gbé àwọn ìbọn tí ó wà lọ́wọ́ tó jẹ́ tìjọba tí wọ́n gbé sá lọ. Ẹ gbọ́ tó, lẹ́yìn tá a sọ yẹn, a tún wá sọ̀rọ̀ mi o wípé wọ́n mú èèyàn kan láàárín wọn. Àmọ́ kó tó di pé wọ́n mú èèyàn kan yìí, méjì nínú àwọn náà ti kọ́kọ́ fẹ̀yìn lélẹ̀ o, in separate encounters with the police, níbi tí wọ́n ti fẹ́ ṣe àtakò sí àwọn ẹlòmíín náà ni, tí wọ́n ti dojú kan ọgbọ̀n kanra pẹ̀lú àwọn ẹgbẹ́ agbófinró. Ṣe ti gbọ́? Òun náà nìyẹn. Now, ní báyìí, àkórí tí mo fún òun ni pé ẹni afẹ̀sùnkàn ó parọ́, suspect lied. Ó nídìí o tákòrí yẹn fi jáde wá. Ẹ máa tẹ̀lé mi lórí ètò, ẹ like ètò yìí, kẹ́ẹ̀dẹ̀ máa bá mi share ẹ̀, kí wọ́n máa gbọ́ wa láké, kí wọ́n máa gbọ́ wa lókè. Àwọn tó wà lókun àgá náà máa bọ́ kájọ bomi ọgbọ́n mú bẹ́ẹ̀, kì í ṣe àdágbọ́, ẹ má dá nìkan gbọ́. Mo ní fọ́nrán fún lè tẹ́ ẹ máa gbọ́rọ̀, nítorí pé àmọ́ n tó ṣẹlẹ̀ ni pé mo blur ẹ̀ nítorí àwọn nǹkan kan tí wọ́n attach, ìbọn wà ń bẹ̀, à ń kọ́ fún nǹkan kan gbà, so mo blur ẹ̀. Àmọ́ ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ rí ojú ẹni tó ń sọ̀rọ̀ gangan.
Ṣé ń gbọ́rọ̀ tó? Àkọ́kọ́, lórí ètò tí mo ṣe, mo play fọ́nrán fún yín lórí arákùnrin nígbà tí àwọn agbófinró ń ṣèwádìí pẹ̀lú ẹ̀. Ó sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ṣó ti yé yín. Àwọn ọ̀rọ̀ tó sọ yìí kò papọ̀ gẹ́gẹ́ bí ìwádìí tí wàá tá a ṣe. Now, àwa jáde, àwa farabalẹ̀, a ṣiṣẹ́ lé lórí, àwa lọ sẹ́yìn, a lọ sígbà tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, interrogation wo ló ti kọ́kọ́ wáyé, àwa gbé jáde. Interrogation tí àwọn ọlọ́pàá ṣe tán kọ́kọ́ ṣe pẹ̀lú ọ̀gbẹ́ni tó sọ pé bákan bákan nìrìn àwọn ṣe rí níbi ìkọlù ọ̀hún. Nínú fọ́nrán táwa lọ ṣàwárí ẹ̀ yìí, ó mà tún pe èdè míì bẹ́ẹ̀ tó yàtọ̀ sí èdè yìí tó kọ́kọ́ pè nínú fọ́nrán alákọ̀ọ́kọ́. Mi ò ní fẹ́ kẹ́ ẹ gbọ́ látẹnu mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí ná. Ẹ gbọ́ fọ́nrán alákọ̀ọ́kọ́ yìí o, nígbà tí wọ́n kọ́kọ́ mú nǹkan tó sọ nígbà yẹn, tá a bá wá gbọ́ tán, tá a padà dé, ẹ màá wá tẹ̀síwájú. Ẹnjìníà.
So how many guns now wey we don recover for your hand now?
All this na seven.
Seven guns. How many AK?
AK.
The ones wey una collect for Apostle, the one wey una collect for that Apostle work nko? How many una collect?
Na three.
Three gun. Okay. So which other one una still collect again? Because this gun, na buy una buy am, abi una collect am from police?
We no collect gun again.
Eh?
We no collect gun.
Gun na seven here now. Una collect three, where una get the other four?
You know, I tell you, I say I come meet them, no be only from the group. I come meet them, sir.
So you meet them with four guns?
Yes, no be only four. I tell you say we lost gun.
Okay.
Okay, where una lost gun? Wetin happen una lost gun?
That one wey I say this Ejima die so.
Wetin happen now for that occasion now? Wetin happen?
The police of the man. So they engage us.
Okay.
So na only that Ejima they shoot.
Okay.
Una no shoot fire at them?
They fire, engagement now, they engage. So una come run enter bush.
Yes.
Wetin happen now? Tell us the story.
They still chase us enter bush. But that process wey they run, we come lost some gun.
Una throw away gun?
Yes.
You, did you throw your own?
No.
You did not throw your own. Who and who throw your own?
I no fit remember their name again.
Okay, so inside those guns now, how many una come recover back? How many una come carry come house?
Come house na three.
Three gun.
Make I ask question, I finish.
Yeah, na there.
Oga, who give una this work? This man, this Apostle?
Yes.
Who give una the work?
Now I wan explain. I wan
Explain.
Nobody give us the work.
Okay.
Understand? They say Elias dey Agbere that Auchi. Labista too dey that Auchi. So na Labista too dey that Auchi.
Speak out.
Na dem dey tell am. Understand? That particular that motor, e don tey wey they dey Motor, dey monitor am, dey week.
monitor am.
So we know say the motor now dey go out of Auchi every week like that, and e dey take like 3 days to 4 days before e go return to Auchi. But we no know where e dey go particularly. So that day now, we do the work. That Labista now, he go stand for road. I no too know the road, the name of all those places like that. But me, I know say he waka from Auchi like 30 minutes. Go stand for road, dey wait if the motor dey come. So when he don see the motor dey come, now he come tell us.
He call una for phone?
Yes, he call us for phone.
Na phone call abi na that telegram?
Na that telegram. Na that telegram.
Okay, wetin he tell una?
And now he tell us say he don dey come.
Okay.
So na so we take Sir?
Where are you people then? Where una dey that time when he call una? Which area una dey there?
We dey that time.
Una dey inside bush, abi una park motor close?
No, no be inside bush. Na this guy house.
Labisa.
No. Elias.
Elias house, okay.
Where him wife dey that time?
He dey live for
Yes, close by.
Him wife dey with am that time?
Where him wife dey that time when una dey there?
Close by. The wife dey, you know say na two bedroom flat.
Eh?
Na two bedroom flat.
Yes.
So him wife dey in room. You know, we and her no get encounter.
Una no see her? Eh?
So una come comot for there with the Avensis.
Yes.
Una come move to where?
We come enter main road, come dey wait for him.
Okay.
He dey come.
So as he come, wetin una do?
As he come, na we strike.
Una strike?
Yes.
Okay. But una know say una kill how many police officer there? How many una see? How many you see with your eye?
No be that three we carry.
Three?
We carry the gun.
Wey una carry their gun. And how many people die?
I no know precisely.
People plenty, abi? How many vehicle they carry? How many vehicle Apostle use that day?
Na three.
Three cars.
Yes.
Okay, one Hilux. Abi name the cars.
One Hilux, one space bus. With the one wey dey inside.
So why una no stop that one wey dey inside now?
Wey him dey inside. No fit stop am, na bulletproof.
How una take know say na bulletproof?
Kai, we try shoot the tire now, but no stop.
Wetin be una intention towards Apostle?
I tell you say no be Apostle gangan, no be him we wan
Okay, wetin una wan do? Wetin una wan do? Una wan kill am, abi una wan?
No, no be kill am, na kidnap am.
He say na who una wan carry?
We think say na him father sef.
Na him father una wan kidnap.
Yes.
So, but na the shooting no be shooting for kidnapping.
For kidnap.
You know say the motor dey on motion. So we wan stop the motor.
So una just dey shoot rapidly.
Yes.
What if you kill the person wey you wan kidnap?
Na they don kill the people now original wey you wan kidnap, because about six people go that day or five people.
Six, six.
Okay.
With one a child.
Look at me.
Do you know you kill a child there, a little girl there?
A 15 years old girl.
14, 14.
14 years old girl. Okay.
How do you now manage to leave that scene of that place? How do you manage to leave there? Because you people no go
How
Because Iliasu was apprehended there.
Yes, the vehicle you did not move.
And who kill Iliasu?
Abi vigilante pursue una, abi? Abi wetin happen?
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ, àmọ́ mi ò lè sọ bóyá ẹ gbọ́ ohun tó sọ dáadáa o. Ó ní bàbá Apostle làwọn fẹ́ kidnap, làwọn rò pé ó wà nínú mọ́tò bulletproof yẹn, òun làwọn fẹ́ kidnap. Torí pé ẹgbọ́n gbà tí wọ́n bí léèrè pé tó ẹ bá lọ mọ̀ ṣe yìnbọn pa ẹni tẹ́lẹ̀ fẹ́ kidnap ńkọ́, lẹ́ni kejì ẹ̀mí ń dá lóhùn pé ó ti pààyàn already. Ọlọ́pàá mẹ́ta tó kọ́ àtàwọn tó kú mẹ́ ńkọ́, ṣé wọ́n ti pààyàn already ni? Ẹ gbọ́ now, nígbà tọ́wọ́ wá bá a tí wọ́n mú lọ sí ọ́fíìsì wọn, ọ̀rọ̀ míì ló tún sọ o. Ṣe rí ìdí tí mo ṣe gbé kíní jáde wá fún yín, òun ni ká lè gbé àwọn fọ́nrán méjèèjì, ká lè gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ibi tí mo wá ń lọ rèé, ayé yín sì. Ẹ jẹ́ kó máa mi play fọ́nrán èyí tí wọ́n fi ọ̀rọ̀ léde lẹ́yìn tí wọ́n gbé lé àgọ́ wọn, tí wọ́n tún lọ tú ọ̀rọ̀ sọ, tọ́rọ̀ tún wá jáde. Ẹ jẹ́ ká tún jọ wo fọ́nrán yẹn, bá bá padà dé ká tẹ̀síwájú lórí ètò.
I was among the people that attacked Apostle Johnson Suleman.
For how long have you been with the gang?
Since 2021.
How many of your operation have you been
Four, including Apostle Johnson Suleman.
Why did you attack Apostle Johnson Suleman?
Actually, it was a case of assassination, but I don't have the details of the operation. So it was Iliasu and Labista that have the full information.
You actually wanted to assassinate him.
Yes, sir.
Were you part of the discussion? Why did you want to assassinate him?
No, I'm not part of the discussion.
What's your job in that gang? What's your own role? What is your major role in the gang?
Like you said before, sir, I'm the first person that opened fire on the convoy of Apostle Johnson Suleman.
So you are the marksman, the main man that handled the gun.
Yes, sir.
Which gun were you holding on to that day?
AK-47 rifle.
How did you get it?
I made the gun with the groups.
When you joined them?
Yes, sir. Yeah, I made the gun when I joined the group, sir. So the gun was already existing before I joined the group.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Lórí ìtẹ́ kọ́kọ́ gbọ́ tẹ́lẹ̀, ó ní bàbá àpòsù làwọn fẹ́ gbé, làwọn fẹ́ kidnap, àbí that one wọ́n rope yẹn mọ́ kidnapping, you understand? Now nígbà táwọn ọlọ́pàá mú dábẹ́, tó mú dákàtà, tí wọ́n tún ọ̀rọ̀ sọ, tí wọ́n yẹ lójú wò, tí wọ́n yẹ mú ẹ̀ wò, tí wọ́n yẹ tí ẹ̀ wò, tí wọ́n wò fínífíní, ọ̀rọ̀ mi ló tún sọ o. Ló wá yẹn sọ fún wọn wípé actually it was a case of assassination. Léyìí tó fi ń fìdí ẹ̀ múlẹ̀ wípé it's a planned work. Kí wá nìdí tí mo fi mú kinní ìwà sójú wòran yín? Ṣe rí, ó ní ṣe pẹ̀lú àwọn tí wọ́n bá fọwọ́ ṣìkún òfin mú báyìí. Níbẹ̀rẹ̀ tẹ́ bá tọ́ bá mú wọn, táwọn ọlọ́pàá bá sì ń fọwọ́ pa wọ́n lórí, tó ń bá wọn fi ọ̀rọ̀, tó ń sì ń bá wọn ṣeré, tó ń bá wọn kọ̀ọ̀kan fi ọ̀rọ̀ wádìí ẹnu, tó ń tí mú wọn tó yẹ kó mú wọn wọ̀, wọn ò ní jẹ́wọ́ bọ̀rọ̀, wọn ò ní jẹ́wọ́, nítorí pé wọ́n mọ̀ pé àwọn ṣiṣẹ́ kù lẹ́yìn, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ní bàbá àṣàlẹ̀. Àmọ́ ohun tí ó kàn ní yé wọn ni pé ṣé bàbá àṣàlẹ̀ wọn á yọjú àbí ò ní yọjú. Àmọ́ bọ́wọ́ bá ti wá bà wọ́n, tí wọ́n ti rí gbóná bọ̀ wọ́n léyìn, tí wọ́n wá ẹ̀wọ̀n abẹ́rẹ́ tí wọ́n sin sí wọn lórí oko, títọ̀ jáde ṣọ́ọ̀, ọ̀rọ̀ á jáde. Tó bá yẹn dìbò ń lo bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, tí ò rápẹrẹ pé àbófìrí pé àwọn kan ń wá láti dóòlà òun, àbí wọ́n fẹ́ rìn nípa pé bóun ṣe lè jáde ńbẹ̀, á jẹ́wọ́ fáwọn ọlọ́pàá. Òun ni mo ṣe bá ń sọ fún àwọn ọlọ́pàá, ẹ jẹ́ ká fọ àwọn agbófinró lẹ̀. Tó máa fẹ́ ṣe wọn, wọ́n á ṣiṣẹ́. Ọlọ́nkàn dẹ̀ máa bẹ́ mi, àdúrà lèmi dẹ̀ máa gbà pé kọ́lọ́ tí àwọn tó bá sì ń ṣe bí ẹni pé kọ́lọ́ bẹ́ mi kó sí wọn nínú, káwọn náà dojúkọ iṣẹ́ yìí, iṣẹ́ agbófinró yẹn, kán dojúkọ bí ẹni pé iṣẹ́ pé kán mọ̀ ní kán mú ní ọ̀kúndùn pé iṣẹ́ táwọn gbà ni, iṣẹ́ àfẹ̀míṣe ni, iṣẹ́ tí Ọlọ́run tó máa ṣe táwọn máa fi gba ìdáláre níwájú Ọlọ́run ni ẹ. Kán ṣe bẹ́ẹ̀, kán rò, kán máa rò yẹn náà mọ́, so that àwọn ẹni burúkú, àwọn èèyàn burúkú tá à ń sọ yìí, wọn ò ní máa ríbi sá sí. Nǹkan tí mo kàn lòdì sí òun náà ni pé ká mú àwọn èèyàn, ká wá gbèdájọ́ ọwọ́ ara wa kalẹ̀, à ń sọ táyà sí yàn lọ́rùn, à ń lùyàn àlùbami, àbálùyàn ẹ̀mí jábọ́ lára èèyàn. Jungle justice ni o. Ẹ gbọ́, à ń gbégbèsè, à ń dúró bí tó yẹ ká dúró, à ń kanra àbáyẹn ọkàn yẹn yóò ti yẹ yín, nítorí pé wọ́n ń pààyàn, àwọn èèyàn wá ń dunnú, wọ́n ń fẹsẹ̀ ralẹ̀, inú wọn ń dùn nítorí pé wọ́n ń sun ẹ̀dá ẹgbẹ́ yín. Ìyẹn ò dáa o. Ẹ jẹ́ kófin lànà débi tí òdodo sòdò sí. Tófin bá ti wá ṣàwárí tó ń wá, ẹ̀yin náà mọ̀ pé òfin ò ní ṣègbè náà, òfin ò ní ṣègbè, nítorí pé àwọn tí wọ́n gbé òfin dání wọn kì í ṣalábòsí. Gbogbo àwọn tó bá dẹ̀jẹ̀ alábòsí nínú wọn, Ọlọ́run á bá wa tú wọn láṣìírí, á tú wọn síta. Aláàfẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira àti gbòmìnira lóòótọ́, a fẹ́ kó ní àyípadà rere. Ilẹ̀ Yorùbá wa ní pàtàkì ní kókó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ ọwọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀hún oníṣẹ́ ààbò, ẹ jẹ́ n pè bẹ́ẹ̀, àbí tẹ́yin náà jẹ́ oníṣẹ́ tó yẹ pé ẹ̀ ń gba ọ̀nà kan àbí ọ̀nà kejì dá sí ètò ìṣèjọba ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáríjọ gbogbo Nàìjíríà. Gbogbo ẹ̀yin adájọ́ náà tá a ní, gbogbo ẹ̀yin agbófinró náà, agbẹjọ́rò náà tá a ní, ẹ jẹ́ kí gbogbo wa di òpó òdodo mú o. Àsìkò dé tán tí ìyà máa jẹ gbogbo àwọn alábòsí. Ìyà jẹ ẹlòmíì débi pé á jẹ àjẹkù fáwọn ọ̀ràn ẹ̀, á jẹ amọ̀mí sí i. Ṣé orí ìwọ tó bá mọ̀rọ̀ pa tó fi ń ṣọmọlàkejì ní jàǹbá, múra sí o, múra sí i. Ṣé orí tó máa jẹ tó ní jẹ tán ẹ́ Ọlọ́run bá wọ, Ọlọ́run bá ṣé bí wọ́n ń pò fáwọn kan yìí tí wọ́n náà máa jẹ tó ò ní jẹ tán táyé máa fi parí, táwọn ọ̀run á máa jẹ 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 wọn ò ní jẹ tán nínú àwo. Ọlọ́run bá wọ náà ṣe kalẹ̀. Torí pé bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Táwọn agbófinró wa bá lè dúró dáadáa lórí ẹsẹ̀ wọn, tán lè gba ọ̀rọ̀ ẹnu tí wàá fi ṣiṣẹ́, tí wọ́n kọ̀yìn sáwọn pé à ń gbowó gbá, à ń gbowó gbá lọ́wọ́ àwọn èèyàn, tán ọ̀dẹ̀ dúró lé náà dúró ń dúró pé káwọn èèyàn kọ́ máa fi àwọn ṣe, káwọn èèyàn máa dóńdó àwọn fi èèyàn mímọ̀ sọ̀rọ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa wò pé nítorí pé òun mọ ọlọ́pàá rí tó ń bá ṣe wọn àmújẹ. Àwọn yẹn gangan ló yẹ káwọn ọlọ́pàá kọ́kọ́ kọjú oró sí pé ẹ fẹ́ máa baṣẹ́ tiwa jẹ́, nítorí pé o mọ̀ mí pé mo ṣiṣẹ́ ọlọ́pàá, ẹ wá lọ hùwà bàjẹ́ tán, ẹ wá dòǹdó pé ẹ ti mọ ọlọ́pàá kan ọlọ́pàá. Èmi tí mo tọ́ ọlọ́pàá kan ni màá kọ́kọ́ mú ẹ. Ẹ̀yin èèyàn, ẹ máa pín ètò yìí, ẹ láìkè ètò yìí, ẹ jẹ́ káwọn tí ò tí ì gbọ́ gbọ́. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa ni ẹ láǹfààní àti padà lọ sórí ètò lórí ìkànnì Wo TV platform, kẹ́ ẹ lọ tún ètò yìí gbọ́ láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ wo bí a ti bẹ̀rẹ̀ àtàwọn kí ni nǹkan tá a ti gbé yẹ̀wò. Ìwọ tó o bá máa dájọ́, bá ń pín ètò yìí kàn wọ́n o. Ìwọ tó bá dẹ̀ mọ agbẹjọ́rò, bá ń pín ètò yìí kó kàn wọ́n. Ìwọ tó bá máa gbófinró, ẹ pín ètò yìí kó dọ́dọ̀ wọn. Ẹ̀yin tẹ́ bá tún wá mọ àwọn tí a pè ní local security operatives, ẹ pín dọ́dọ̀ tiwọn náà. Iṣẹ́ gbogbo náà ni wọ́n jọ ń ṣọ́ wa, tọ́lọ́ ń dẹ̀ tọ́lọ́ ń kún wọn ṣọ́ wa, torí pé àwọn ń gbaṣẹ́ yẹn ṣe. Ọlọ́run ọba gangan ló dúró lórí olùṣọ́, àmọ́ Ọlọ́run ò ní bọ́lẹ̀ wá ṣọ́ wa. Àwọn dúró, wọ́n wá gbaṣẹ́ yẹn ṣe lọ́wọ́ Ọlọ́run. I appreciate yín o, gbogbo ìtẹ́ ń ṣe nínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. I appreciate yín o. Ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa ni o, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa nínú iṣẹ́ yìí o, kò ń ṣe ẹ̀yin tẹ́ ń hùwà mí tẹ́ fi ń ba tàwọn àwọn tẹ́ fi ń kó bá wọn tí àwọn tí wọ́n dúró déédéé lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, tẹ́ fi ń kó bá wọn kọ́ o. Ẹ̀hẹ́n, bàbá ń sọ ẹja máa la o. Èpò wà nú àlìkámà, àlìkámà wà nú èpò. Àmọ́ mọ̀ bọ̀ oníkùn ló mọ̀ká gbogbo tí bàbá wo ń sọ yìí, ẹ mọ́nú ara yín ní kọ̀rọ̀ bí tẹ́ wà. Àmọ́ àwa ò ní yé bẹ àyín tẹ́ ẹ jẹ́ gidi ògidì ọlọ́pàá. Ẹ gbọ́, èmi ò ní yé rawọ́ ẹ̀bẹ̀ sẹ́yìn tí mo mọ̀ pé ẹ jẹ́ agbófinró tẹ́ ń gba iṣẹ́ yìí tọkàntọkàn, tẹ́ ẹ dẹ̀ ń fi ọkàn kan ṣe. Èyí tẹ́ ń ṣe, ẹ máa bá wa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ dẹ̀ ṣe débi èrè. Gbogbo ẹ̀yin wòlíì, Bíbélì sọ pé kò ń ṣe gbogbo ẹni tí ó ń pè mí ní Olúwa, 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 òun náà ni yóò wọ ìjọba ọ̀run. Àbí mi ń ṣe Kírísítẹ́nì, àmọ́ mo mọ̀ pé wọ́n máa ń kà á nínú ibìkan ní Quran, nínú Bible. Ẹ̀yin tí a bá jẹ́ Kírísítẹ́nì, ẹ̀yin tí mò ń sọ ẹ̀ ti yé yín. Wọ́n ní ká máa jẹ kí wọ́n máa mú, àwọ̀ wọn ń bẹ lákàá. Mò ń bọ̀, Ọlọ́run òyà lógún ọdún o. Ṣé o mọ orúkọ Ọlọ́run fi parọ́? O mọ orúkọ Ọlọ́run fi ṣẹ̀tàn? O mọ orúkọ Ọlọ́run fi ṣe jàǹbá? Èmi mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ bá wà ní àwọn iṣẹ́ yẹn lè like ètò tèmi, wọn ò dẹ̀ ní ẹ like ẹ̀. Òjò ní mí wò bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá ẹni ejí báyìí lè jí máa pa. Bó o bá lára àti gbóòótọ́ ọ̀rọ̀, ìwọ lè tò mí fit. Tó o bá lè dúró déédéé lórí àti ṣòrodo, ìwọ lè tò mí bá lára. Ìwọ ni mo fẹ́ kó o máa jókòó gbọ́ ètò tèmi. Mi ò bá àwọn alábòsí, mi ò ṣètò mi fáwọn alábòsí, mi ò ṣètò mi fáwọn apààyàn, mi ò dẹ̀ tún àwọn abatẹnijẹ́ gbètò tèmi kalẹ̀. Ètò ọmọ Oòduà rèé. Ọmọlúàbí lọmọ Oòduà. Ẹ jẹ́ kí ọmọlúàbí ó yọ nínú wa àti ṣe wa. Ẹ wo, mi ò ní lè sọ púpọ̀ lórí ọ̀rọ̀ lónìí mọ́. Ẹ pàdé mi lọ́la lórí àkọ́tún ètò mi, nítorí pé ẹ wo ètò ń bẹ́tò ńlẹ̀ ni. Bó bá tún dọ̀la, àtúnṣí àgbàdá lórí ètò míì fúnra wa, lórí àkọ́tún ètò míì tá a tún máa mú wá níkànnì Wo TV. Ẹ tẹ̀lé mi lórí Facebook o, ẹ ò ní wo ìṣẹ̀lẹ̀ lórí Facebook, nítorí pé tó bá ṣe ń drop la máa ń sọ síbẹ̀ kó tó di pé kí n tó wá sórí ètò mi. N bá rí information míì tí mo rí pé Eléyìí kí tó máa lọ dá dúró, màá sáré ní kọ́ bá mi jù sí Facebook. So bẹ́ẹ̀ bá ń tẹ̀lé mi lórí Facebook, most of àwọn nǹkan tí mò ń ṣe lálàyé yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbọ́ wọn, kẹ́ ẹ ti máa rí wọn kó tó di pé mo bọ́ sórí ètò. Tó kò ní jù báyìí lọ lórí ètò fún tòní o. Mo káwọ́ sókè, oníyan ẹ̀ṣẹ́, ọlọ́ka ẹ̀ṣẹ́, gbogbo ẹni tẹ́ bá wà fífẹ́ jẹ́ adúpẹ́ pé ẹ kú àìbínú. Àwa làwa ò máa wá, ẹ̀yin náà la ó máa bá. Àwọn tó bá ní kéyìn lọ kí n má padà dé ni ẹ máa bá ń jíṣẹ́ fún pé mi náà àwọn lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè pẹ̀ ègún kọ́ kì í ṣe pé Àdìgún lódòdó ìràwọ̀ ni mò ń jẹ́. Ìjípò ní mi ọmọ adé tó ọmọ adábọ̀ ọmọ adájọ́ jẹ́lẹ̀ ọmọ afọ̀gọ̀ sàrà kó mọ̀ jẹ́ kó mọ̀ lùkù ìjọba tó ní bàbá tèmi lọ́mọ eléégún rẹ o. Ọ̀tá ọmọ jẹjọ. Ẹ jẹ́ máa fàsìkò dágbére fún yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú ọrọ̀ ajé, àsìkò ojú wòran.
Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.